Life with?
Ẹ jẹ́ ká jọ wò ó.
Ẹ̀wà tó mi ṣe like ẹ̀wà.
Yeah.
Ọmọ ń jẹ ẹ̀wà gan.
Very lot.
Is this real?
No, it's not.
Okay, you did the ribs reconstruction.
Yeah.
How many ribs do you have now?
Four.
Jesu Christi. Two here, two here.
Yes.
The remaining ribs, come where are they?
I dash it out.
Ah! So you have only four ribs.
Yeah.
Can you stand upright?
Yeah, I'm standing upright.
Ah! Your house, is it real?
Yeah, it is.
Your boobs, are they real? Please, can you jump up just once?
Yeah, yeah.
Hey, say hey.
Hey.
Say stop it.
Stop it.
So, how old are you?
I'm 23.
Please, can you turn around? Jesus. Say Jesus.
Jesus.
Are you in a relationship?
No, I'm single.
Are you searching or you want to play?
I don't know.
You don't know? What kind of man do you want?
Just be nice.
Just nice, no money.
A little.
A little bit.
Yeah, we can do 50-50.
Really? Okay, you accept 50-50 in a relationship?
Yeah, I do.
So if a guy takes you out, he pay you, sef, you go pay.
Yeah, we share the money. I can pay for my transport, he will pay for the food.
Because you know say transport cheap. So where do you do this procedure?
Nigeria, yeah.
What do people say when they see you?
They just say, "This is too tiny."
Nítorí okó iná.
But do you eat?
Yeah, I do.
What's your favorite food?
Eba and okra.
O máa ń jẹ ẹ̀bà ìpínlẹ̀ rí báyìí.
Yes.
Ọmọ ìlú wo ni ẹ́?
Kwara State.
Are you a Muslim or a Christian?
I'm a Muslim.
This is not self-love o.
Can you recite any verse in the Quran?
No, I cannot.
Uh-uh. Oh, yeah, Alif, ba.
Oko love lele.
Ta, sa, gym.
Ṣé o máa ń lọ gym náà?
No, I don't go to the gym.
And your body is like this.
She will be single.
Yeah.
Afẹ́ wúfẹ́ problem. Ọmọ Yorùbá lọmọ yìí o, ọmọ káàárọ̀ òjíire bí. Ah! Ọmọ Kwara State ilé ẹgbẹ̀rún. Ọmọ yìí sì wà báyé jẹ́ po. Ìwọ náà ti máa sọ pé, "Wow, see the body, if I have money, I will go and do it." Ó fẹ́ fọwọ́ ara ẹ̀ fakú sínú ayé ẹ̀. Ńgbà náà fún wa ní 24 ribs nítorí Ọlọ́run. Ó yọ mẹ́rin kó omi òfin 20 ilẹ̀ ọmọ ìwà lọ yọ 20 òfin mẹ́rin ilẹ̀. Kí ni bẹ́ẹ̀? Ṣé mẹ́rin lè gbogbo ọyàn rẹ tó gbé sáyà yẹn? Ṣé mẹ́rin lè gbé dúró wọ ọmọ burúkú yìí? Ah! Mathematics ṣé dẹ́ẹ̀m owó àparò orí ibùkún ọmọ ń jẹ́ mọ̀lá àtẹ̀bá ibo la mọ̀lá àtẹ̀bá ó gbàdúró sínú rẹ̀ ìwọ sọmọ yóò sì mọ ọ̀tọ̀ ẹ̀jẹ̀ báyìí torí Ọlọ́run. Gbogbo tí mò ń sọ yàrá gently ni o, ọ̀rọ̀ abiyamọ ló ta mí o. Àtàná tí mo ti rí kíní yìí mọ́ tí mo fẹ́ sọ ni kí wọ́n sì wáá fìwé gbé mi kúrò nílé pé a ó gbọdọ̀ tọwọ́ lọ wí tẹnu rẹ̀. Wọn pẹ́ kọ lẹ́tà síyàn ní kọ́kọ́rọ́ alátẹ. Mọ́mí aṣíwájú yìí sí wọ́n ti pè wọ́n kọ́kọ́rọ́ alátẹ yìí sí, àmọ́ tí mọ́mí aṣíwájú ṣe. Kí mọ́ sì lọ fẹnu mi, kí wọ́n lọ fẹnu mi já kọ́pì. Ah! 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 Bó bá torí oko ṣe ò lè rókódó mọ́, ò lẹ́mìí ẹ̀ mọ́, ò bí ọ̀dà, ò lè ṣe dọ́gì. Ah! Ó lè ṣe wíbẹ̀rù bó ṣe wà yìí. Ẹ̀yin ọkùnrin lójú kò mọ́ ọ lọ. Ẹ̀yin olówó gbójú sílẹ̀ kò fún ẹ̀ mo mọ̀ pé ẹ̀fẹ̀ sọ pé ọmọ yẹn àwọn tó have the taste lọ have taste. Kó wá lọ kọ́ kó lọ kọ́ fún ọrùn ẹ̀ báyìí. Ó kàn mọ́ ẹ lọ́wọ́ nù, wọ́n ní o mọ̀ gbé nǹkan rẹ lọ ni. Wọ́n ní o mọ̀ gbé lọ ni, ó kàn mọ́ ọ lọ́rùn. Ebi wọ́n ló fẹ́ lọ taste. Mo jẹ́rìí àlàjì, àlàjì jẹ nǹkan tó bá ti tínrín lẹ́yìn láàrin báwọn. Nǹkan tí ó lè mọ̀ dìmú làlájì mọ̀ ń jẹ. Ah! Àwọn ọmọ ìbáyé jẹ. Ẹni pé kò lè dúró dúró ibo ni ó gbà dúró, kí ni ó gbé dúró. Ẹ lọ wo àwọn tó bá ń gba ẹ̀yìn bímọ gan, tó máa ní òbí ẹ̀yìn, tó bá ti ń dàgbà, ẹ̀yìn ẹ̀ máa ń wọ́rì wọn. Ọmọ yìí sì ní yàrá ìtorí Ọlọ́run. Sọ́mọ yìí ní yàrá ìtorí Ọlọ́run. Ẹwà bíǹsì, ẹwà bíǹsì sóhun sì ní yàrá ìtorí Ọlọ́run tó wá lọ yọ gbogbo nǹkan tó èhè Elédùmarè kó láyé ètò lọ báyìí o. Wọ́n mọ̀ jẹ́ kí mi burúkú wọnú àwọn ọmọ mi. Àwọn òyìnbó tó ṣe náà lọ́wọ́ díẹ̀ dì wọn, nǹkan tó ń gbẹ̀yìn wọn within 2 years. Èmi rè mọ́ lọ́mọ burúkú yìí, ọmọ burúkú èmi rè mọ́ ní. Ọmọ tó yẹ kí wọ́n lọ sọ́dọ̀ ojúmọ́dù ojúmọ́dù block àbí ojúmọ́dù kiri kan kó lè bá gbàdúrà fún kó ní ribs, kó ní ribs. Ah! Inú 24 ribs ọmọ yìí, ẹwà ẹwà bíǹsì, egungun Sọ pé kó máa sọ pé damn mathematics, ah, egungun ò sì bẹ̀rù ọlọ́ tó jẹ́ ó máa fò bó ṣe fò yẹn nìsín kó kọ́ pé wọ́n ní o gbé nǹkan rẹ ni, wọ́n ní o gbé nǹkan rẹ ni. Mr Egungun oní ò mọ̀ tàn yín ṣé mo ní ṣe mathematics, ṣé damn, ṣé wọ́ọ́ ó wá lọ single, ta ni ó gbàgbà náà lọ́wọ́? When I come in peace, ó parí, peace out.